Kò sí ní tó ṣe bàbá Sunday Igboho. Kí ni ó ṣe tán fi deport ọmọ onílùú? Ó níwèé ìlú, ìyàwó rẹ̀ náà níwèé ìlú. Ẹ kí ni ó wàá ṣe tán fi deport ẹ̀? Ń bẹ ní Germany bá a ṣe ń sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin gbọ́ yìí sọ yìí, alásọtán alásọdùn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ́ farabalẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ mọ̀ jẹ́ ajam talk. Kò sí nǹkan kan tó lé Sunday Igboho kúrò ní Germany. Then secondly, wọ́n bàbá wa sọ̀rọ̀ láìpẹ́ yìí torí àwọn ọmọ Yorùbá ti ń pariwo jù nípa ọ̀rọ̀ àwọn ọba, pé àwọn ọba ò dá sọ̀rọ̀ yìí. Òótọ́ sì ni, àwọn ọba ò dá sí i, wọ́n ń wò wá ń ràn ni, wọ́n ń ṣe bí ẹni wípé kò kan àwọn. Ṣùgbọ́n bàbá wa sọ wípé àwọn ò bá ọba kankan ní ẹ̀tanú o, gẹ́gẹ́ báwọn kan ṣe ń gbégbọ́ ìsọ yìí káàkiri, torí àwọn kan ń sọ wípé ẹ nígbà Mọdákẹ́kẹ́ pé wọ́n jagun Mọdákẹ́kẹ́. Ṣẹ̀sì mọ̀ pé tí bàbá wa bá ń sọ̀rọ̀, wọ́n máa ń mẹ́nu bà ogun Mọdákẹ́kẹ́. Ṣùgbọ́n ogun Mọdákẹ́kẹ́ náà, ogun ní o, kì í ṣe ogun kékeré o. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ pé wọ́n ń fi ìgbálẹ̀, wọ́n fi ń jà, èèyàn kan dúró sórí ìgbálẹ̀, wọ́n rán ìgbálẹ̀ ńṣẹ́, wọ́n rán oògùn ńṣẹ́, orí bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n lo ìbọn náà, wọ́n lo nǹkan gidi tó yẹ pé wọ́n fi para wọn, ẹ̀mí sì sọnù. Ogun Mọdákẹ́kẹ́ ń gbà yẹn, wọ́n jà á, bàbá wa sì kópa tó ní agbára yẹn, Sunday Igboho ṣà. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń speculate wípé bóyá nítorí wípé àwọn ti jọ ọmọ Mọdákẹ́kẹ́ tí ó sì jẹ́ wípé ìjà tó ṣẹlẹ̀ nígbà yẹn, àárín Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ló ti wáyé, wípé bóyá ìyẹn ni Onírìṣà àbí kíní wọn ṣe dá sọ̀rọ̀ Yorùbá, àbí bóyá nǹkan kan wà lábẹ́nú, àbí nǹkan kan ni a ṣe wá clear here wípé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Wẹ́jọ́ ẹ bàbá wa fẹ́ràn àwọn ọba ìyẹn Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àwa yìí náà tá à ń sọ pé kí ló dé táwọn ọba ò dá sí i, bàbá wa ti wá clear here wípé kò sí nǹkan kan tó ní káwọn ọba mọ̀ dá sí, pé àwọn olóṣèlú àwọn ló gbàgbára lọ́wọ́ ọba, pé n tó ń jẹ́ kẹ́rù bà àwọn bàbá wa nìyẹn láti dá sí i, wípé torí wọ́n máa ka òfin fún wọn wípé ó ní nǹkan kan tí wọ́n mọ, mo gbàgbé bọ́ ṣe máa ń pè ní Yorùbá àní èyìnbó, ah, mo gbàgbé ìjìyà yẹn, treason, ó ní bọ́ ṣe máa ń pè é ní law, pé treason ní téèyàn bá ń wá láti break orílẹ̀-èdè, wípé bó ṣe jọ lójú òfin nìyẹn, wípé torí ẹ̀ ni ó ṣe dàbí ẹni pé àwọn bàbá yẹn ò wá dá sí i, wípé so ká lọ mẹ́nu kúrò nínú wípé àwọn ọba ò. Tí wọ́n mọ̀ bọ̀ ń tòsí mi. Ẹ̀yin tèmi, ṣé lẹ ti mọ́ lọ́dọ̀ yín? Ẹ mọ̀ kú ojúmọ́, happy Sunday o, a kú ìsinmi. Ọjọ́ ìsinmi lónìí, a mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wà ní ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n àwa wà ń bí, àwa ò rí ṣọ́ọ̀ṣì lénìí, àti wípé ọ̀rọ̀ wà, nítorí wípé mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ wa tí ò bá lọ ṣọ́ọ̀ṣì Nàìjíríà nínú ká mọ́ fọṣọ ńlé tàbí káwọn ọkùnrin wá rè gbá bọ́ọ̀lù ládùúgbò, ẹ̀yà ṣèkan nù rẹ̀, tàbí kẹlòmíì wà nù ilé tó jẹ́ wípé ó ti fi gbogbo Monday sí Saturday ó ti fi ṣiṣẹ́, ó wá ṣe, ó fi ọjọ́ ìsinmi tiẹ̀ sínú ilé, òun àtìyàwó àtàwọn ọmọ. Ta ló kọ́kọ́ join ètò lẹ́nìí? Yétúndé Ìfẹ́dayọ̀, yóò dáa fún yín. Good afternoon o, èmi náà kí yín. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Èdùmàrè, Ọlọ́run tó dá wa sí, ọba àjọkẹ́ ayé, ọba àṣẹ̀dá ọ̀run, ọlọ́gbọ̀gbọ̀rọ̀ tí ń yọ ọmọ rẹ̀ nú ọ̀fìn, òun náà ni òjì àkó sọ́fìn, kì í kàn yọ̀ọ̀yàn nú ọ̀fìn nìkan, èyí jẹ́ kẹ́yàn náà ò kó sọ́fìn. Ẹ iṣẹ́ Ọlọ́run pọ̀ lórí ayé wa, nítorí ẹ̀ bàbá láàárọ̀ a máa ń sin Ọlọ́run. Yẹn ń gbé kínní ilẹ̀ ká tiẹ̀ ríra wa díẹ̀. Bọ́bá là ń sin Ọlọ́run, àìsìn Ọlọ́run o, kò sẹ́ni tí ń sin Ọlọ́run, Ọlọ́run ní sìn á, kò yẹ yín báwọn. Ọlọ́run ní sin gbogbo wa, kò sẹ́ni tó lè sin Ọlọ́run. Bá a bá sùn, ta ní sọ wa? Bá a bá jí, ta ní sọ wa? A lè sọra wa ń gbà kankan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ẹni jẹ́ Sunday, ọjọ́ ìsinmi. Ó dáa, ìwọ náà fọlọ́run sinmi o. Ọ̀nà tó gbà tó fi fọlọ́run sinmi, ìwọ tó ń wò mí, ni wípé n tó bá ní ọmọ ṣe gẹ́gẹ́ bí ẹ̀sìn rẹ, mọ́ ṣe. Ibi tó bá ní ọmọ dé gẹ́gẹ́ bí ẹ̀sìn rẹ, mọ́ dé. Bàbá wa lọ́lọ́run o.
Ó kàn dàbí ńgbà tí àwa òbí bá ń sọ fáwọn ọmọ wa pé mọ́ rẹ̀ bẹ́ẹ̀ kíní ń ó bù ọ́ lọ́wọ́ o, mọ́ fọ̀bẹ sí é o, ọ̀bẹ ò gé ọ lọ́wọ́ o. Ṣe é mọ̀ pé bá a bá jẹ́ ọmọ tí ìgbọràn, ṣe é mọ̀ pé fáwọn òbí wa ń sinmi nù? Ìwọ náà fọlọ́run sinmi, ọ̀nà tó lè fi gbà fọlọ́run ní sinmi nù. Mọ́ kọjá ààyè rẹ, ibi ó bá ní ọmọ dé mọ́ dé bẹ́ẹ̀. Ntẹ́mi ń gbà gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi nìyẹn, tọ́lọ́run ó fi ráyè sinmi, tí ó fi mọ̀ wípé bá a bọ̀ ń bá tiẹ̀ ń sọ, ìwọ náà ò ní rè fi okùn ọ̀gẹ̀dẹ̀, ò ní rè fi gọ̀pẹ́. Ẹ yẹ kí gbogbo àwọn tèmi tí n bá ti rí yín tẹ̀ ń wọlé, tẹ̀ ń tẹ love, tẹ̀ ń tẹ like, inú mi máa ń dùn, ara mi máa ń yá gágágágá. Mo ṣe bí DJ wọlé Owólabí Emmanuel, mo kí yín o, happy Sunday. Olùwàtòyànjẹ abúlù ìyá mi dáadáa láti Ìbàdàn, yóò dáa fún happy Sunday. Kọ́láwọlé Wàsíù Lateef, brother, I greet you. Abbas Jimoh Ẹ̀fìmù, ẹ̀kú ètò. Kọ́mọláfẹ́ onda ó ti gbé lọ. Kọ́láwọlé Wàsíù, mo ti kí yín. Tawid Ọlá Ganiyu, ọlá òní tán ní ọ̀dẹ̀dẹ̀ yẹn. Tún bá Zina Skincare, yóò dáa fún ìyá mi dáadáa, kò ní bàjẹ́. Àgbà àkéwò lè fi kọrúkọ, ṣùgbọ́n mo rí bàbá wa Sunday Igboho nínú píkṣọ̀ yín lọ́hùn. Adéfíóyè Sùúrùrà, ah ah, ó dà pé mi àti Adéfíóyè Sùúrùrà yìí, ọwọ́ ti wẹ ọwọ́ dáadáa, àti wà ní àwo ẹ̀wà tímọ́tímọ́ mi. Àdàfún yín. Adéwálé Olúṣọlá Ṣàánú, bẹ́ẹ̀ ṣe ń join mi lórí ìbílẹ̀, ń join mi lórí YouTube, yóò dà fún yín. Tẹ́ ẹ bá gbàgbé, mo mọ́ sọ fún yín pé Ọ̀gbẹ́ni Bobby ni mò ń jẹ́ ní gbogbo platform. TikTok nìkan la àti ìṣèǹjì orúkọ á ṣe ń jẹ́, ṣùgbọ́n lórí YouTube, ẹ bẹ́ẹ̀ bá wá mi, ẹ mọ́lẹ̀ rí mi o, Ọ̀gbẹ́ni Bobby ni mò ń jẹ́. I love you all o. Ọ̀túnba Zainab Adékúnlé Musibau, mo kí yín dáadáa o. Adéwálé Olúṣọlá Ṣàánú, Olúwabáńṣe Ọlọ́ládé, bí n bá ti karúkọ yín, ẹjọ́ Facebook ní ń gbé sákàkiri o, ń gbé lòkè, ń gbé rodò ní o. Ta tún ní Gbàdámọ́sí Fọláṣadé, Ajia Abíọ́lá Shakirat Ọláwuyì, àmọ̀jọ́ ń ṣètò ní ọmọ dúdú bíi kóró sin, mò ń sí ẹni ọmọ pupa ni mo rí inú píṣọ yín o. Abíóyè Sakari Yahu, akúsìmí bàbá mi dáadáa. Ọládàpọ̀ Wàsíù Abímbọ́lá Àjẹpẹ́, àjọjáyé ìpẹ́ ni, kì í ṣẹ̀yìn nìkan. Good afternoon. Ẹlẹ́mukẹ́ gbẹdẹmukẹ́nu, Ẹlẹ́mukẹ́ Àgárá, Mr Bobby, yóò dáa fún yín. Èmi náà ti dárúkọ yín, inú mi ń dùn ọmọdé ẹ, inú wa ò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run Èdùmàrè. Èmi náà sin ọmọ wa ni, ọmọ mi obìnrin tó ṣẹ̀ délùú èbó, àwa akọ ń kẹ̀kẹ́. Ẹ ń bá délùú òbó tí òun mọ kẹ̀kẹ́ wà, yọ jẹ̀yà, yọ jẹ̀wé ńlá, torí ikọ́ tó gba láísẹ̀nsì. Bó bá ti ẹ̀jọ́ ọmọ kékeré, ṣé gbogbo ìgbà náà ni òbí ó mọ ní òun gbé káàkiri? Irọ́ n ó fi hàn yín ní ìsìn. Bọ́ bá kọjá kẹ̀kẹ́ lọ́wọ́ akọ́ làwa ni àwa mójútó. Ọmọ náà sì ṣe dáadáa, nítorí wípé ọmọbìnrin ní n ò tiẹ̀ mọ̀ pé ó lè sáré mọ kẹ̀kẹ́ wà hùn ní ìlú jẹ́ lẹ́ẹ̀kẹta ẹlẹ́ẹ̀kẹta rẹ̀, ọwọ́ rẹ̀ sì ti dán mọ́rán àti wá ń fojú títì kọ. Ó ti mọ̀ wà ní garden, ó ti mọ̀ nígbà tí ń bọ̀ ní ìsìn wọ́n fi hàn yín. Èmi gan náà ti wá daró oko pátápátá. Gbogbo ibi tí n bá ti ń ṣe fídíò ní ìsìn, oko ni mọ̀ọ́mọ̀ wá kiri. Àwọn smell yẹn tẹ́ kálẹ̀ bá wà ń bí ni smell tó ń smell around mi ń bì, mo like ẹ̀, ó wà healthy. Yóò dáa fún wa. Àjọṣètò lẹ́ni ni á mẹ́nuba ọ̀rọ̀ Nàìjíríà, á sì tún mẹ́nuba ọ̀rọ̀ Yorùbá Nation. Yorùbá Nation ṣe kókó, á mọ̀ fún yín l'update. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́rìí mi, mo ti sọ fún yín wípé iṣẹ́ tèmi wà fún lórí ọ̀rọ̀ Yorùbá Nation, mo ti fúnra mi iṣẹ́. Iṣẹ́ tí mo wà fún ni wípé kí ó ń dà ká mọ́ ṣètò gbàgbé ọmọ o. Ó dáa, kò sí tí ó ṣe bẹ́ẹ̀ ni, kò sí tí ó ṣe. Iṣẹ́ tí èmi wà fún ni wípé kí a máa ṣe n tó ń pè ní awareness, quality awareness nípa ọ̀rọ̀ Yorùbá. Ẹ mọ́ gbàgbé, mo mẹ́nu lé census lẹ́ẹ̀kan. Èmi ò fẹ́ àwọn tó ń sọ̀rọ̀ síwájú wa, wọ́n yìí ń sọ o. Àwọn kan mọ̀ nípa àjà tó ń ṣẹlẹ̀ láàrin Yorùbá Nation, àwọn kan ń sọ nípa ìjà, àwọn kan ń sọ nípa aáwọ̀, àwọn kan ń sọ nípa àwọn ọ̀dàlẹ̀, àwọn kan ń ṣùgbọ́n àwa fẹ́ mọ̀ sọ nípa ọ̀nà àbáyọ. A fẹ́ mọ̀ sọ nípa ọ̀nà àbáyọ àti bá a ṣe rìn ín. Ọgbọ́n ọgbọ́n tọ́lọ́run bá fún wa, a fẹ́ fi gbogbo ẹ̀ mọ́ kàn complain, ká kàn mọ́ lament, ká kàn mọ́ sáà sọ pé eléyìí ṣe léyìí.
Tọ̀hún ṣe tọ̀hún igbá ṣàwo ìkòkò bàbá àṣàsùn. Ẹ jẹ́ káwa náà wọ́nà àbáyọ. Kò síṣòro tó wà tí ò sí ọ̀nà àbáyọ. N tá à ń gbìyànjú láti sọ fún yín nù. Ẹ jẹ́ n tún káwọn tó ṣẹ̀ wọlé o. Adéwọlé Dìran Gentle ará Ìtàló, yọ̀ọ̀dà fún ẹ sí. Ọládìpọ̀ Owólabí Mukinyin o. Mujaidu Adélani ẹlẹ́ nídìí nọ́mbà mi ó dáa. Adéwùmí Àjọkẹ́, Ọlọ́run òṣèbí, Ọlọ́run ìṣèbí èṣù ni mò ń ṣèkà. Aláàjì má jẹ́ kó dùn mí, ẹ̀rín lẹ́gbẹ́ wọlé, ìbànújẹ́ ò ní wọnú lé yín. Ẹjọ́ ẹ mọ́ bá ń pín ètò yẹn, mọ́ bá ń tẹ love, ẹ mọ́ bá ń tẹ like. Bàbá wa Galloway Mìrọ́sìn láti Canada kọ́hún, happy Sunday. Ẹ̀yin ni mo ní sórúkọ yín jọ orúkọ Yorùbá báyìí. Ó dáa, àjọ ń ṣètò ní o. Aláàjì Ọ̀dẹ́dẹ́lé Máyọ̀wá, Onírìṣà don't have time for fight, talk less of Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó sọ pé wọ́n ń jà. Ẹ mọ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Bá a bá sọ, ẹ mọ́ sọ. Ẹ tá a bá wí ni ẹ wí. Ọ̀dẹ́dẹ́lé Máyọ̀wá, kò sẹ́ni tó sọ pé Ọ̀ọ̀nìrìṣà bá Sunday Igboho jà. So ti yẹn yẹn bá wọn. Àwa ìwé àwáwí lórí ibi yìí o. N tá a bá sọ, ẹ jọ̀ọ́, ẹ mọ́ fi sí alẹ́ nu, ẹ mọ́ fi nù á àmọ́ jẹ́ yọ̀ọ̀dà fún yín. Ẹ jẹ́ àmọ́ bẹ́tò bọ̀ ná, ẹ mọ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Sulaiman Akéwu Sọlá, ọmọ náà ní ń bọ̀ yìí, ẹ jẹ́ ń fi hàn yín lọ́ọ̀kan. Wọ́n lè mọ́ láìkí ẹ̀ kí mọ́ só òun òní ń lọ́hùn. Òun náà ṣe é dé ní iṣẹ́ ń mọ̀nà, iṣẹ́ ń fara mọ́ òtútù ń sá bó ṣe wà kò mọ́ láà. Mo ní kò tí ì mọ nǹkan kan. Ìbú wọn lọ fẹ́ wá lu èbó ẹ̀rí báwọn. Òun náà mọ kẹ̀kẹ́ wà dáadáa báwọn. Yóò dáa fún ọmọ yìí. Ó dáa o. Ọkàn mi ti balẹ̀ báwọn gbogbo tí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ọ̀dọ̀ rẹ̀ lọ́kàn mi wà torí ń wò rí. Mo ti rí báwọn. Ẹ jẹ́ ń rè wábì kan jókòó sí. Bí ṣe máa ṣe bàbá ọmọ náà nù, kì í ṣe ìyá ọmọ nìkan. Ẹ ṣeun ṣeun, èmi náà nù wọn ọ̀pẹ́ ń sọ̀rọ̀ sí mi bọ́ọ̀bì ó ṣáà ní ṣe wá lè ṣe mí ò lè ṣe ń lè ṣe. Ó dáa, ẹ jẹ́ a sáré sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Bàbá Sunday Igboho jáde, pàápàá jùlọ ẹ jẹ́ a kọ́kọ́ sọ nípa àwọn tí ń gbèrò yẹn lẹ́jẹ̀ káàkiri. A ti sọ pé quality awareness lè ń tẹ́ ẹ̀ bá mọ̀, ìtumọ̀ awareness nù pé ń tẹ́ ẹ̀ bá mọ̀ á mọ̀ jẹ́ ẹ mọ̀ níwọ̀nba báwa náà bá ṣe rí àṣírí rẹ̀ sí. Kò sí ń tó ṣe bàbá wa Sunday Igboho. Ẹ̀kúlé mi ló wà báyìí, Germany lẹ́ǹkúlé mi. Wọ́n bá fi wọ fast train, tí wọ́n bá fi wọ fast train ní ìsìn, kò lè gbà mí ju 3 hours and something lọ tí wọ́n fi délé wọn. Wọ́n deport rẹ̀ o. Ẹ̀yin tẹ́ ń gbé gbọ́ yìí sọ yìí kiri, tẹ́ ń sọ̀sọ́kúsọ, wọ́n deport rẹ̀ o. Adéwọlé Dìran, wọ́n ní níbo ni city yín wà? Á ṣé ìta ló lẹ́yìn wà ni? Ẹ má jẹ́ ń sọ city mi lórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ bá wo péèjì mi dáadáa, ẹ rí city mi ń bẹ̀. Àtàwọn tí ń béèrè fún nọ́mbà mi náà, n ò ní send nọ́mbà sí yín o. Ẹ rè wá lórí platform yìí ni ó wà ń bẹ. Àwọn èèyàn kúkú máa ń send message sí mi. Ṣe dáadáa o, pé wọ́n ń ṣe dáadáa, pé ṣùgbọ́n a kàn tún fẹ́ kàn tún ṣe dáadáa sí ni. How are you? Ajá ìwà bá ń ṣe pé a kàn tún fẹ́ kàn ṣe dáadáa sí ni wípé a sì mọ rọ́wọ́ wọn, a fẹ́ káwọn náà mọ sọ̀rọ̀ pé wọn ò fẹ́ kí wọn ò fẹ́ kọlu àwọn olóṣèlú ni. Ẹ ṣé o, bàbá wa Adéwọlé Dìran Gentle, ẹ ti fún mi ní 99 stars, yóò dáa fún yín láì tí ẹ béèrè. Ah, ó ga o, àpò tí yín náà mọ̀ lé sí o, yóò dáa fún yín. Wọ́n fún àbí obìnrin ni mò ń bá sọ̀rọ̀ ni? Wọ́n wo píṣọ̀ yín. Ó dáa pé yín lẹ béèrè city mi. Wọ́n wo píṣọ̀ yín. Ó dáa, ẹ ṣeun ṣeun o, torí bàbá dúpẹ́ orí àná àtúgbà mi, mo tó ti ń retí mi lẹ́sẹ̀kẹsẹ̀. Yóò dáa fún yín. Euro ni wọ́n fi gbà. 99 star kì í ṣe kékeré owó. Adúpẹ́ lọ́wọ́ ẹni tó rí wa tó rántí wa. Yóò dáa fún gbogbo wa o. Lọ́rọ̀ kan, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí akúkú fáwọn ọba yìí lẹ̀ tí ó ti yé yín. Wọ́n sọ̀rọ̀, wọn sọ̀rọ̀, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Ẹ̀rù ní ń bá àwọn bàbá yìí nítorí ẹni tí olóṣèlú tó bá lè ráàyè lò, tó lè ráàyè gùn bí ẹṣin náà fi ń jọba ní ìsìn. Wọn ò dúró de fámọ́, wọn ò dúró dọ̀rúnmìlà, wọn ò dúró de pé kan yẹ fáwò kan fi mú ọba. Mélòó tiẹ̀ làwọn afọbajẹ mọ́ ní ìsìn? Àwọn afọbajẹ tí ò bá lówó lọ́wọ́, wọ́n yọ kúrò nínú ẹgbẹ́ afọbajẹ ni.
Olóṣèlú ní ń fọba jẹ, ṣùgbọ́n ìyẹn ò wá ní dá wa dúró lórí ètò yìí, nítorí pé a ti sọ wípé information gidi la mọ̀ fún wa. Mo ju fídíò kan láìpẹ́ yìí, mo sọ̀rọ̀ orí YouTube láti ṣe, mo wá download ẹ̀, mo wá gbé wá sórí ibi ẹ̀, torí pé ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Tí n bá ní kí n tún wá tún ru program yẹn ṣe, gbogbo point tí mo mẹ́nu bà, mo lè mọ́ lè rántí mọ́. Mo sì dúpẹ́ lọ́wọ́ ìyá wa Sùrùrà. Bóyá bàbá wa sì ní wọn mọ̀, bóyá ọkùnrin ní àbóbìnrin ní, ẹ mọ́ tẹ̀lé mi ní àti Facebook àti YouTube, àjọ mọ́ tẹ̀léra wa. Ẹ̀yin tẹ́ ẹ bá ti join mi lórí YouTube, Ọ̀gbẹ́ni Bobby náà ni mò ń jẹ́ ń bẹ̀, mo ṣe ń jẹ́ ń bì. Ẹ kàn search fún Ọ̀gbẹ́ni Bobby, ẹ rí mi ń bẹ̀ ẹ, torí a fẹ́ mọ̀ ṣe programs yẹn lọ́tọ̀ọ̀tọ̀. A fẹ́ mọ̀ jẹ́ pé n tá a bá ṣe ń bì náà látúnṣe lọ́hùn. Ṣùgbọ́n bàbá bá ṣe program bíi 2 hours ń bí tá a sì sọ̀rọ̀ dáadáa, bàbá ní ká lọ túnrú ẹ̀ sí lọ́hùn, a lè mọ̀ rántí ọpọlọ iná owó là ń rántí. Ṣùgbọ́n out of passion, out of love táwa náà ní fún Yorùbá Nation, ẹ mọ̀ retí pé bóyá èmi ó rè mọ́ join wọn níbikíbi o. Ọ̀rọ̀ yìí náà ni a sì mọ̀ ṣe quality awareness. Ẹ mọ́ gbàgbé ní tèmi wà fún ipò tí mo fúnra mi nù, mo ti fúnra mi ń pò lórí ọ̀rọ̀ Yorùbá Nation, mo ti fúnra mi quality awareness. A ti sọ̀rọ̀ lórí census, a sì tún mọ́ tún sọ census 2023 ń bọ̀. Ẹ mọ́ fojú tẹ́ńbẹ́lú ọmọ Yorùbá. Irọ́ làwọn ará bí ń pa fún wa o, pa wọ́n pọ̀ jù wá lọ, wọ́n pọ̀ tó wa. Èkó ń bẹ̀ lásán àti fẹ́ wọ 10 million. Ẹ lọ wo orí Wikipedia, ẹ béèrè lọ́wọ́ Google, kẹ́ ẹ wá lọ wo orí Wikipedia, àti fẹ́ wọ 10 million lẹ́kọ̀ọ́ ń bẹ̀ lásán. Bá ibi tó sì pọ̀ jù lọ́dọ̀ wọn tó dàbí commercial hub, tó dàbí Èkó nílẹ̀ Haúsá, Kánò náà ní. Kánò sì rèé, wọn tí ìwọ 3 million. Lóòótọ́, èèyàn kan bí mí, wọ́n ní ẹ kì í sọmọ Yorùbá nìkan ló wà lẹ́kọ̀ọ́. Èmi náà wá dá padà fún wọn láàárọ̀ ìpè, ṣé ọmọ Yorùbá sọmọ Haúsá nìkan ló wà ní Kánò? Àbí bá a ṣe mọ̀ sínú bá a ṣe á get ara wa? Ẹ mọ̀ worry, á get ara wa. Àwọn olóṣèlú ló sọ wá di bá a ṣe dà yìí, ṣùgbọ́n bá a bá ti ń síra wa níyè, á get ibi tá a wà, ibi tó yẹ á wà àti ibi tó yẹ á padà sí lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Tẹ́ ẹ bá ń bi mí, torí ìbéèrè yín ń ó lákọ̀ọ́nú pé èmi ń sọ̀rọ̀ pé ọmọ Yorùbá Ìlọrin lẹ́nìtàn ti wá, ṣùgbọ́n yóò ti yí àwọn náà báwọn mo ṣe dán lóhùn pé ọgbọ́n là á fi dọ́lọ́gbọ́n lóhùn. Bí ẹ bá béèrè lọ́wọ́ mi, tí mo sì mọ̀ pé ìbéèrè yín lákọ̀ ó lábo, ó pín sí méjì nínú, tí mo fojú wò dáadáa, tẹ́ ní èmi ń sọ̀rọ̀, ṣé ọmọ Yorùbá nìkan ló wá wà lẹ́kọ̀ọ́? Tẹ́mi sọ pé Èkó pọ̀, sọmọ Haúsá nìkan náà ló kún Kaduna àbí Kano? Ṣé kò sí Yíbò ń bẹ? Ṣé kò sí Yorùbá ń bẹ? Bá a sọ bá a ṣe jọ mọ́ dára wa lóhùn tá a fi tí ọ̀rọ̀ wa fi yẹra wa nù. So a mọ̀ pé àwọn Yíbò, pàápàá jùlọ Yíbò, wọ́n pọ̀ ní Lagos, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá tún lọ ṣèwádìí yín dáadáa, nínú 100% gbogbo àwa tá a wà ní Èkó, Haúsá náà wà ń bẹ̀ o. Ẹ mọ́ gbàgbé o, Yorùbá wà ń bẹ̀ o. Yorùbá ní ẹlẹ́yàmẹ̀yà, àwọn ìjọ náà wà ń bẹ̀, ṣùgbọ́n Yíbò gan ò ju 8%. Bọ́n ṣe pọ̀ tó yẹn, wọ́n ju 8% lọ lẹ́kọ̀ọ́ ní last census tá a ṣe ní o. Ṣé mọ̀ pọ́n ti pọ̀ sí ní ìsìn? Last census rèé, 2006, 14 ní last, àbí 16? Ó ti dàrú, bóyá 2014 or 16, mi ò rántí láṣẹ last census. And then àwọn nǹkan kan wà, wọ́n dúró de ìgbà yẹn mọ́, ó ń lé sí, ó ń lé sí, torí ó ní àwọn data tí àwọn bureau tó wà ní in charge data, àwọn iléeṣẹ́ tó wà ní in charge data, ìwọ̀nba data ta ní Nàìjíríà, àwọn náà wọ́n update ẹ̀, wọ́n ti update ẹ̀ dé 2021. Ṣó ti yé yín? So 2021 tí mo wò, 8% ní gbogbo ọmọ Ìgbò tó wà ní ilẹ̀ ní Èkó. So bẹ́ẹ̀ náà la sì ní àwọn Yorùbá alọ́mọ Ìgbò náà káti ẹ̀ pàtì Kaduna àbí Kano tì. Bá a bá sọ̀rọ̀ Àbújá, bá a fẹ́ bá a kọ̀, a kàn ń pe Àbújá ní federal territory ni. Àwọn Haúsá ló ọ̀dọ̀ àwọn Haúsá ló kọ̀dí sí. Ẹ mọ̀ jẹ́ kán tàn wá, wọn ò lè pín Nàìjíríà nísìn, kán pín Àbújá, kán pín sílẹ̀ Yorùbá tàbí kán pín sílẹ̀ Yíbò. Àbí kílẹ̀ ni mo wí? Wọn ò lè pín sílẹ̀ Yíbò, àbí tá a bá ń tanra wa. Yíbò náà sì pọ̀ l'Àbújá, Yorùbá náà pọ̀ l'Àbújá. So kán wá ka Àbújá nìsín, kan ní Haúsá nìkan ló wà ń bẹ̀. So lórí ọ̀rọ̀ census, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi ṣeré o.
Ó tiẹ̀ jẹ́ wípé àwọn kan náà wà tí ò ṣe orílẹ̀-èdè Nàìjíríà tán súnmọ́ wa. Bá a bá ní ka Togo, Togo rèé, àwọn náà ní ẹ̀yà tó pọ̀ ní Togo, ṣùgbọ́n Yorùbá ló gbé ipò kẹrin nínú gbogbo ẹ̀yà tó wà ní Togo. Bíi 10% of Yorùbá ló wà ní Republic of Benin àti Togo, táwọn náà ń sọ Yorùbá, tó jẹ́ pé bẹ́ẹ̀ bá gbọ́ bọ́n ṣe ń sọ̀rọ̀, Yorùbá ń jẹyọ nínú ọ̀rọ̀ wọn, tí ó sì jẹ́ wípé orísun wọn Yorùbá ni wọ́n mọ̀ sí. Nídìí èyí, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn wa, táwọn ọba wa ò bá tiẹ̀ bá wa dá sọ̀rọ̀ Yorùbá Nation struggle, ẹ jẹ́ kán bá wa dá sọ̀rọ̀ census, torí bá a bá kà wá, kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation nìkan ni census ó ṣe. Ṣẹ́rí, wọ́n máa ń fi census jẹ́ àka census sí, a máa ń wò pé nǹkan kékeré ni, ṣebí kankan kààyàn lásán ni. Ẹ wo irú owó tí wọ́n fẹ́ pín nísìn fún àwọn tí wọ́n wà vulnerable, láwọn tí ò lówó lọ́wọ́ dáadáa ní Nàìjíríà, tíjọba Tinubu fẹ́ pín. Ara bí tán ti máa mọ àwọn tí ò ní lọ́wọ́, torí tán bá ń ṣe census, kì í ṣe pé wọ́n kàn fẹ́ kà yín nìkan àbọ̀ kàn fẹ́ ka ojúlé yín. Wọ́n máa ka bí tẹ́ ń gbé, wọ́n máa ka area tẹ́ ń gbé, wọ́n máa kà wípé ọmọ mélòó lẹ bí, wọ́n máa ka èló lówó oṣù, wọ́n máa gba gbogbo data yín. Ó dẹ̀ yẹ ká get ẹ̀ right ní ìsìn, so that wọ́n bá mọyì àgbẹ̀ tó wà lọ́sùn State, for example, after tán bá ṣe census tán, tí wọ́n délé tiwa tí bàbá mi sọ pé àgbẹ̀ lòun, tán délé tiyín tí bàbá yín lágbẹ̀, tán wá kó gbogbo ẹ̀jọ́, tó jẹ́ pé wọ́n wá wo iye àgbẹ̀ tó wà lọ́sùn State, wọ́n wá rí wípé gbogbo wa jẹ́ bíi 1 million. Ọjọ́ tán bá ń pín fertilizer, tán bá kó wá láti federal, yóò kan gbogbo 1 million, kò sí bó ṣe lè jẹ́. Ṣùgbọ́n nígbà tá a bá sọ iṣẹ́ tá à ń ṣe, tá a fẹnu hàn, tá à ń parọ́, ẹ mọ̀ jẹ́ à parọ́ o. Census tí ń bọ̀, owó gidi náà tẹ́ ẹ bá gbọ́ iye tán náà, ẹ fẹ́ ní kí ló dé lẹ́sùkà yàn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kà á. One of the things tó ń fìyà jẹ Nàìjíríà ní ọ̀rọ̀ census. Tá a bá ti mọye wà, tá a mọ irú iṣẹ́ tá à ń ṣe, tá a mọ bá a ṣe lówó sí, tá a ló wà nípò olówó, tá a ló wà nípò tálíkà, tá a mọ irú ẹ̀sìn tá à ń ṣe. Ẹ wo ní ìsìn, bẹ́ẹ̀ bá lọ wo constitution tàbí tẹ́ bá lọ ṣe research lórí Wikipedia, wọ́n máa sọ fún yín wípé mùsùlùmí pọ̀ ní Nàìjíríà ju Kìrìsìtẹ́nì lọ. Wọ́n dẹ̀ tún máa sọ fún yín wípé Kìrìsìtẹ́nì ló gbé ipò kejì, ṣùgbọ́n ipò kẹta pé àwọn ẹlẹ́sìn míì. Wọ́n dárúkọ ṣẹ̀ṣẹ̀ pé ìṣẹ̀ṣe ló gbé kò kẹta àbí nǹkan kan. Wọ́n láwọn ẹlẹ́sìn míì. Wọ́n tiẹ̀ tún wá dárúkọ Roman Catholic tó tún súnmọ́ Kìrìsìtẹ́nì ju àwọn ẹlẹ́sìn kẹrin lọ. Nígbà tó sì máa fún wọn ní ìdá nínú ìdá 100, wọ́n fún wọn ní wọn kò tiẹ̀ tó dá kan, 0.6. Ibẹ̀ ni ẹ̀sìn Yorùbá ìbílẹ̀ tá à ń pariwo, tá a fẹ́ kó gbòòrò, táwọn òyìnbó ń bá wa gbé, ṣùgbọ́n táwa ń fawọ́ ẹ̀ wálẹ̀. Kò sí ní tó burú nínú kí Yorùbá ṣe mùsùlùmí, kò sí ní tó burú nínú ká ṣe Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì lèmi, kò sí sẹ́ni tó lè lèmi kúrò ń díẹ̀. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé bá a ṣe ń ṣe Kìrìsìtẹ́nì náà, tá à ń ṣe mùsùlùmí, tọ́làjù ń dé, ẹ má jẹ́ ká máa fa ọwọ́ aago ìbílẹ̀ láwọn ìwọ̀nba tó ń ṣèbílẹ̀, ẹ má jẹ́ ká máa fọwọ́ aago ẹ̀ sẹ́yìn. Then ẹ̀yin tẹ́ ń ṣèbílẹ̀ náà, ẹ jẹ́ kí orí yín pé. Ẹ má bínú, ó yẹ kí n sọ báwọn, nítorí wípé àwọn ọmọ yín, ojú máa ń tì wọ́n láti ní ọlọ́sùn làwọn, babaláwo ni bàbá àwọn. Ojú máa ń tì wọ́n láwàtà. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ gbé ẹ̀sìn Yorùbá lárugẹ, mọ̀ wá jẹ́ àdá ẹ̀sìn mọ́ àṣà, ẹ mọ̀ jẹ́ ẹ̀jẹ̀ àti ẹ̀sìn bọ́ ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣùgbọ́n bó bá gbèwé dọ́dọ̀ yín gbà kànìyàn, bó bá jẹ́ ọlọ́sùn ni ọ́, kọ́ síbẹ̀ traditionalist ni ọ́ o, kò jù bá ń lọ. Kípò èmi advice yín ni o, n tí ó jẹ́ kí value á ní láti máa bẹ̀rẹ̀ sí ní add value sí Yorùbá Nation, tí ó jẹ́ kí values wà nìyẹn o. Lẹ́yìn ìyẹn, oní Kìrìsìtẹ́nì ó kọ Kìrìsìtẹ́nì. Àìmọye àwọn ọmọ yín tẹ́yìn jẹ́ lẹ́sìn ìbílẹ̀, tẹ́yìn òbí jẹ́ lẹ́sìn ìbílẹ̀, àwọn ọmọ yín Kìrìsìtẹ́nì ni wọ́n, wọ́n ń re ṣọ́ọ̀ṣì, wọ́n ń re mọ́sálásí. Torí ẹ̀ ni ìjọba ò ṣe kàyín kún o. Ẹ̀yin náà ṣe tíjọba ò fi kàyín kún. Wọ́n bá ti mọ̀ pé Yorùbá ni yín, ẹ̀sìn yín rèé, ló bá tán. Wọ́n bá sì tún constitution, wọ́n bá máa update constitution, wọn ò ní fi yín sábẹ́ 0.6 mọ́. N tà ń sọnù wò bẹ́ẹ̀ làwọn Yorùbá Togo, àwọn Yorùbá Benin Republic, àwọn náà nífẹ̀ẹ́ sí o pé bí Yorùbá Nation bó bá ti ṣẹlẹ̀ o, kán mọ́ gbàgbé, ká mọ́ gbàgbé àwọn o, nítorí pọ̀pọ̀lọpọ̀ gan APC, PDP, Labour, nǹkan nǹkan, àwọn náà ń ṣe ẹgbẹ́ òṣèlú níbẹ̀ tó jẹ́ ti Nàìjíríà. Mo sì mọ̀ wípé bá a bá gba Yorùbá Nation, a ní ní problem pẹ̀lú Republic of Togo. Àjọmọ̀ sí border, international country tó wà lẹ́gbẹ̀ẹ́ ara wa nù, a ní ní problem pẹ̀lú wọn. Nídìí èyí, a mọ̀ mú wa o, a mọ̀ fún wa ní awareness. Ṣùgbọ́n eléyìí tá à ń tẹnu mọ́ yìí ní ọ̀rọ̀ census. Ẹ mọ́ rè gbá bọ́ọ̀lù bọ́ bá wá kà yín, ó ṣe kókó. Ọlọ́ba máa fi yín yáwó. Ẹ mọ̀ pé ìjọba Nàìjíríà fẹ́ràn kan mọ́ yáwó. Ìdí tá a sì ń pariwo ìjọba Nàìjíríà lọ́wọ́ tá a wà ní pé inú Nàìjíríà náà la sì wà. Ó sì yé wa, ó yé ẹgbẹ́ Afẹ́nifẹ́re náà tó ń béèrè fún state policing, tó sì ní kán bá wa yẹ constitution wò. A sì mọ̀ pé ìjọba ò ní mẹ́nu bà ọ̀rọ̀ constitution. Báwa bá sì yẹ constitution wò, kò sí tí ó yí padà. State policing ò lè ṣe é ṣe. Bá a bá fi lè ní state policing nísìn, ó ti dánù ajẹ́pá àti ń tọ ipasẹ̀, àti ń julẹ̀ sí ọ̀nà ìgbà bàbá Awólọ́wọ̀ tá a wà ní regional governance. Regional governance á dùn mọ́ wa gan bí ìgbà tá a bá ti gbàjọba ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a máa ṣe tí ó jẹ́ kí Yorùbá Nation wà relevant láwùjọ. Ẹ̀yin èèyàn mi tẹ̀sẹ̀ ń dé, Lawal Rofiat, wọ́n ní ẹ̀sùn ẹ̀ṣẹ̀un náà fẹ́ kọ́ ẹ̀sùn sànà sọ síbẹ̀. Ẹ̀ṣẹ̀un sẹ́kù sinmi o. Justice for Ìmọ́lẹ̀ láì àgbàgbé Mohbad o. Justice for Mohbad. Ojú Ọlápẹ́gà ní Ọláwálé Ọ̀pẹ́bíyì. Ọ̀la ní ó pé oṣù 2 tí Mohbad Alọ́ba tí ó fàyè sílẹ̀. Lóòótọ́, àti ìgbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ autopsy result. Gbogbo ìwádìí tán ń ṣe, ìwádìí sì ń lọ lọ́wọ́. Nítorí ẹ̀, àwa náà ò sì rèé, àti rí pé ó ti fẹ́ mọ́ di, ó ti fẹ́ dàrú, ó ti fẹ́ dàrú, ó ti di yánpọnyánrin. Tá a rántí eré yánpọnyánrin? Ó ti di yánpọnyánrin láàrin àwọn ẹbí Mohbad. Ọ̀tá àta tó ń bá jà tẹ́lẹ̀, wọ́n ti kọjú síra wọn ní ìsìn, wọ́n ti ń bára wọn jà. Tó bá parí ẹ̀, àwa náà ó dà sí i ká mọ ẹni tá a fèsì toró ti ń di wípé ẹ̀yìn Wùmí lèmi wà, ẹ̀yìn kinní kan lèmi wà. Àwọn èèyàn tiẹ̀ sì pè mí lóríṣiríṣi pé ẹ̀ Bobby, láwọn èèyàn jàǹkànjàǹkàn ní o lórí Facebook, táwọn náà ní tán lífọ̀n tán lè kanná wípé Bobby, ó ti ń jọ pé o fẹ́ràn èèyàn kan jù kan lọ. Kí ni Wùmí ṣe fún ọ? Kí ni kinní kan ṣe? Mo ní Wùmí ò sẹ̀mí. Bẹ́ẹ̀ sì ni bàbá Mohbad náà, kì í ṣe pé mo ti gba nọ́mbà bàbá Mohbad tán, mo kàn fi ilẹ̀ bẹ́ẹ̀ pé ẹ lọ yanjú ara yín, torí èmi náà gbọ́ àwọn àṣírí kan nípa ọ̀rọ̀ ogún òṣogún, ọ̀rọ̀ àtọwọ́bọ̀wé. So bí mo ṣe gbọ́ gbogbo kinní yẹn from a reliable source, ó filẹ̀ bẹ́ẹ̀, mo sì jẹ́ ó wà bẹ́ẹ̀ wípé alátiṣe ni ó mà ti ṣe ara rẹ̀. Ń tàwa fẹ́ ni justice fún Mohbad. Tí wọ́n bá ti yanjú ọ̀rọ̀ wọn, gbogbo gbọ́n mi sí omi òtó tí ń bẹ láàrin wọn, tí wọ́n bá ti yanjú ẹ̀ wípé a ṣe kí ni a ok, on the 12 ló kú, mo rò pọ́n tún ní on the 13, mo rò pọ́n lọ́la ni. Kò yàtọ̀ síra wọn náà, 9 àti 10, ìkan ni wọ́n fi jura wọn lọ. So a padà sórí ẹ̀ tí wọ́n bá ti mọ ọ̀tá lọ́tà wọ́n láti fèsì èèyàn kan tá a gan lẹ́fẹ̀ẹ́sùn kan. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ ti dàrú láàrin wọn báyìí, ó ti di ọ̀rọ̀ ẹbí sẹ́bí. Èmi sì rò pé ó yẹ kán sowọ́pọ̀ kan, àti ìyá Mohbad àti bàbá Mohbad àti ìyá Wùmí àti bàbá Wùmí tá àti ẹ̀gbúrò rẹ̀, kí gbogbo wọn àti Wùmí fúnra rẹ̀ kán fèsì ibì kan pé ẹni báyìí sẹ́ ni kò fi bá wa mú. Ṣùgbọ́n nígbà táwọn náà ti fèsì ara wọn, a jẹ́ wípé àwọn ọ̀tá ti ráàyè wọ àárín wọn nù. Wọ́n bá ti ṣẹ́tù àárín wọn tán, Mohbad náà ń ṣiṣẹ́ lọ, mo jẹ́rìí, yọ mọ̀ ṣiṣẹ́, yọ mọ̀ penetrate káàkiri. So ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ dúró de autopsy. Mo ti sọ, n ò fẹ́ mọ̀ dàbí ẹni pé mò ń fi síbì kan sọ̀tún sòsì mọ́ bàbí kan jẹ́ ni. Èmi ò hate èèyàn kankan nù wọn, àti Wùmí o àti kíní, òun ló lọ́kọ rẹ̀. Wọ́n bá lóun ló pa, òun ló lọ́kọ rẹ̀ tó pa, kò kàn mí. Kóńkálukú náà rè pa ọkọ ẹni tó bá lọ́kọ, kóun náà rè pọkọ rẹ̀ bó bá ṣe dùn ún panu. Ó wá sì jẹ́ pé lóòótọ́ ń ṣe kinní náà kiri. Ìròyìn ni mò ń gbé nísìnyí lórí wọn. Mo gbé kan lánàá tá a rí òun àti Naira Marley lẹ́gbẹ̀ẹ́ ara wọn lórí ibùsùn. Mo kàn rọra gbé náà ni, wọn ò sọ nǹkan kan lé lórí pé ó yè mí náà lẹ́nu. Tó bá jẹ́ pé lóòótọ́ ni o, bá ṣe mọ́ bí òótọ́ ṣe mọ́ farahàn nù, ìyẹn ní sùúrù, òótọ́ ò farahàn.
Àbí nígbà tá a bá rí wọn tán jọ ń tẹ fóònù, tí wọ́n gbé kámẹ́rà sójú rẹ̀, tó wá sáré gbójú kúrò. Àwọn kan tún wá sórí ẹ̀rọ, wọn tún ní kì í sóhun kinní kan ọmọ Nàìjíríà. Àmọ́ bá a ṣe múra wa, ọmọ ẹ bá mọ̀ pé mọ̀rọ̀ sọ, ọmọ Nàìjíríà lèmi náà o. Àjọ mọ̀ sọ sí síra wa ni. Kò sí èèyàn kan ò ní sálọ fún èèyàn kan. Pàṣọ ti fi kọrin, ṣé ká mọ̀ sá ni àbí à ní sálọ fún yín? Ẹ̀yin náà ẹ̀ mọ̀ sì sálọ, ẹ jẹ́ àfigagbága, ṣùgbọ́n kò kọ́ jáde lẹ́yìn ọ̀rẹ̀yìn rẹ̀yìn. Ẹ̀ńbáṣì wà ń di òótọ́, á gbé oríyìn fún pé ó dá wa gbà fún ọ o. Ṣùgbọ́n ní orí kan ní ìdí òótọ́ làwọn wà. Bákàrẹ̀ Olúwatóyìn Àtinúkẹ́, wọn ní well done. Aret Bukola, good afternoon sir. Yóò dáa fún yín. Gbogbo àwọn tí mo rí bí ọmọ Yorùbá àtàtà nìyín. I stand with Yorùbá nation. Wako the way Wakilu. Ó yá, ẹ lọ ṣéǹjì orúkọ yín o, kẹ́ ẹ sọ di. You're going home? You're tired? Okay, bye bye. You have the key? All right. You ride home or you push it home? Just be careful on the road. So ẹ lọ ṣéǹjì orúkọ yín o, Wàkó, Wàkó the way, kẹ́ ẹ fi sí ọ̀nà tó rọ̀nà yè. Justice for Mohbad. Ṣé ká padà sórí ọ̀rọ̀ Mohbad ni? Ẹ̀yin èèyàn tó ti ń jíjà mi o, ẹ ti ń tọ́tọ́rí mi, ẹ ti ń tẹ bọ́tì yẹn o. Ṣé ká padà sórí ọ̀rọ̀ Mohbad? Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o. Bí lékelèké bá ń sá fúnjà, kì í ṣe pé bóyá kò mọ̀já jà, orúkọ ló ń sá fún o. Ẹ jọ̀ọ́, ṣé ká padà sórí ọ̀rọ̀ Mohbad ni àbí ká máa bá ọ̀rọ̀ Yorùbá Nation lọ? Yorùbá Nation ló jẹ́ èmi lógún báyìí báyìí. Bá a ṣe kúrò lóko ẹrú àwọn kí tí ẹ sọwọ́ Fúlàní nìkan la wà, bá a ṣe kúrò lóko ẹrú Nàìjíríà, tí a sì tẹ bọ́tìn débi wípé gbogbo àwọn olóṣèlú wa wọn ní sinmi àfi tán bá bẹ̀rẹ̀ sí ní dá sí ọ̀rọ̀ Yorùbá Nation. A ní ìdí olóṣèlú o, a sì ní ìdí kí Yorùbá Nation náà kán bẹ̀rẹ̀ sí ní ṣe òṣèlú, káwa náà mọ̀ position àwọn ọmọ wa. Mo ti sọ lórí ètò, ẹ̀jẹ̀ tún mẹ́nu bà iṣu atẹnumọ́ràn ìjóná. Káwa àwọn èèyàn náà, ẹ mọ́ sọ pé sẹ́rí a ti dá àwọn olóṣèlú yẹn, a ti dà wọ́n síbì kan wípé wọn gbádùn àríjẹ nídìí mọ̀dàrú, àwọn oníbàjẹ́ aláyébàjẹ́ ni ó pọ̀ jù nù wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ káwọn èèyàn wa náà mọ̀ dá sọ̀rọ̀ òṣèlú báyìí. Ẹ imagine ká nírú Tinubu yẹn, ká ló jẹ́ ẹni tó gbé Yorùbá Nation sórí lábẹ́lẹ̀ ni o, torí bó bá gbé sórí ń ta, wọn ní jẹ́ ó débẹ̀ o. Kó gbé Yorùbá Nation sórí lábẹ́lẹ̀, kó náà jẹ́ bàbá àṣàlẹ̀, kí olórí ọlọ́pàá tó jẹ́ Yorùbá nìsín kó náà jẹ́ abẹnugan nínú ọ̀rọ̀ Yorùbá Nation, kí olórí army Yorùbá lòun náà, kó náà jẹ́ abẹnugan nínú ọ̀rọ̀ Yorùbá Nation, láwọn èèyàn pàtàkì pàtàkì jù bá ń lọ, ká tún wá kó gbogbo àwọn state governors, káwọn náà jẹ́ abẹnugan nínú ọ̀rọ̀ Yorùbá Nation. Bó o ní ó ṣe ẹ sọ fún mi pé bó o ní ó ṣe ní easy láti gba Yorùbá Nation? Ṣùgbọ́n ní ìsìn à ń bẹ̀ wọ́n ní àti ẹ̀ ń sọ bó ṣe ń gbé tí ọ̀tún wọlé nígbà tó sì jáde. Èmi ò tiẹ̀ mọ orúkọ rẹ̀, wọ́n ń pè lÓdùduwà Nation. Èmi ò tiẹ̀ mọ orúkọ rẹ̀ láwọn bàbá bàbá Yorùbá. Nítorí náà, kò tí ì pẹ́jù o. Àwọn ọmọdé a lè bẹ̀rẹ̀ sí ní í ṣe o. Wọ́n sì sọ wípé bọ́mọdé bá lásọ bí àgbà, kò lè lákìsà bí àgbà. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, àkísà kákìsà tí ọba dá, àkísà yàtọ̀ sí àwọn àgbà náà. Wọ́n lákìsà burú kan lọ́wọ́ tó yẹ pé kò ṣeé tẹ̀lé. Báwọn àgbàlagbà yìí náà ló bá wa débi tá a wà yìí. Ṣé wọ́n àkísà náà láwàá gbà lọ́wọ́ wọn? Èyí tákìsà ẹ̀ bá ṣe é gbà lágbà. A bá ń sọ̀rọ̀ àkísà, kì í ṣe aṣọ tá à ń wọ̀ yìí o, kì í sọ̀rọ̀ aṣọ yìí o. Àkísà ọgbọ́n, àkísà òye. Ṣé ẹ sì mọ̀, àwọn náà lo aṣọ ọ̀gbà tó bá ìgbà mu làwọn náà lò kó tó dàkísà. Ìtumọ̀ ẹ̀ ní pójú tiwọn náà rí. Àwa náà àkànlé gba àkísà lọ́wọ́ àwọn bàbá òun láì ṣe pàwa náà tọ àwọn ọ̀nà kan. A gbọ́dọ̀ ṣerú mistake tán ṣe mọ́. Gbogbo àgbàlagbà kọ́ la gbà kísà ọwọ́ rẹ̀. Ìmí kò máa sọ ọ́ lò, ẹ̀ lérí lò, ẹ̀ lérí fi ṣe nǹkan kan. Ìdí ìbàjẹ́ ló wà. A tún wá gbàsọ àkísà àbàjẹ́ nísìnyí àlàálò kò possible. Ṣùgbọ́n àwọn náà ńgbà tán wà ní kékeré, àwọn náà wọṣọ gidi kó tó dàkísà. Ẹ jẹ́ káwa náà lò gba tíá. Bẹ́ẹ̀ ni káwa náà fi ọgbọ́n wa, káwa yá díẹ̀ nú ọgbọ́n wọn, torí ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n wọn ló sún wa débi tá a wà ní Nàìjíríà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló sún wa débi tá a wà yìí. Ẹ jẹ́ á ṣọ́ra. Ẹ á ní ẹnu àgbà ń rún òtò ráwa ní ọ̀dàgbà, ó di dandan.
Ẹ̀bẹ̀ ń bá sì lẹ́nu àgbà ọ̀run, wọn sọ fún ẹ̀pẹ́nu tiẹ̀ náà rún. Ṣùgbọ́n àwọn ọmọ tá à ń bọ̀ ní ìsìn, ah, àwọn ọmọ kọ̀ǹpútà èjì ni o, àrán yàn. Ìwọ ni ọ yóò dáa fún ọ, Ràáfù Yakubu Àkànní. Ìwọ lèmi náà, ọmọ òwò nì, ọmọ òwò ni. Ṣé ẹ wá ti rí i pé ńgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní ìsìn, àmẹnubá ọba Ọ̀ní o, ààbò ọba Ọ̀ní o, àníjà wà láàrin wọn, torí táwọn èèyàn bá ti rí picture báyìí, ìtumọ̀ tó wà nínú wọn náà máa fi pe picture. Ń tà ń sọ ni wípé Sunday Ìgbòho òòṣà fúnra rẹ̀ ti sọ pé òun ó bọ̀wọ̀ fún gbogbo ọba, kò sí nǹkan kan láàrin ọba Afẹ́ àti Sunday Ìgbòho. Ìjà Mọ̀dẹ́kẹ́, ogun Mọ̀dẹ́kẹ́ ò fa nǹkan kan láàrin wọn o, kankan náà ni wọ́n o. Ìyẹn kọ́ ló ní kí ọba Afẹ́ má dá sí ọ̀rọ̀ o. Ṣó ti yé yín bá àwọn? Torí àwọn olóṣèlú làwọn ọba ṣe ń sá fún ọ̀rọ̀ Yorùbá Nation, kán mọ́ bá a sọ di wàhálà sórí wọn. Ṣe é mọ̀ pé tẹ́lẹ̀ ni ọba lẹ́nu lórí ohun gbogbo, ṣùgbọ́n ní gbogbo ń tọ́ba lẹ́nu lé ní ìsìn, àwọn olóṣèlú ti kúrò ń bẹ̀. Kò wọ́n lẹ́nu lórí àwọn olóṣèlú mọ́. Kò sí bọ́ba ń ṣe tó ní ìsìn, wọ́n lé ẹnu ká mú láti ilẹ̀ Haúsá. Danfodio ni o, bó ṣe lágbára tó, tó jẹ́ spiritual kínní àwọn mùsùlùmí ní gbogbo Nàìjíríà, kò lẹ́nu lórí olóṣèlú. Governor lásán lè yọkù mbẹ́. Governor lásán tí ò tiẹ̀ tí ì kan ààrẹ, ó lè yọkù mbẹ́. Ebi ṣẹ́jú wa náà ṣe yọ Adébáyíró, àbí kí ló ń pè é? Ebi ṣẹ́jú wa náà ṣe yọ ní Kano, wọ́n yọ bàbá rẹ̀, wọ́n tún yọ ọmọ. So kí la wá ń sọ? Kò sọba kan tí ò lè jẹ̀wà lọ́wọ́ olóṣèlú lọ́wọ́ yìí o. Torí ẹ̀ làwọn ọba yẹn ṣe ń sọ́ra wọn. So Sunday Igboho sì ti sọ fún wa pé káwa náà mójú kó ń bẹ́ẹ̀, ìwọ̀nba tá a bá lè ṣe, agbára ọwọ́ masses, ọwọ́ youth lágbára wà. Nígbà tí end of EndSARS bẹ̀rẹ̀, àwọn ọba ló fà? Kì í sọ́ba náà, àwa youth ni. So agbára ń bẹ lọ́wọ́ youth o. A sì fagbára yẹn àti ìmọ̀ àtòyé yẹn, a fi gba Yorùbá Nation. A sì ní kàn mọ́ rojọ́ àròdànù mọ́. Ní gbogbo àwọn ọlọ́tẹ̀ àárín wa tá a ti mọ̀, tọ́lọ́run ti tú wọn láṣìírí, gbogbo wọn la lò tá a fi débi gíga lórí ọ̀rọ̀ Yorùbá Nation. A ní ìdí wọn, gbogbo àwọn ọ̀tá ọ̀hún, gbogbo àwọn ọ̀tá ọ̀hún pátápátá, gbogbo sẹ́tọ̀tà àtàfẹ́ gbélé wọn lọ́wọ́, á gbélé wọn lọ́wọ́, á fowó sí ibi nǹkan fẹ́nu torí bá a bá tú wọn lẹ̀ kí ọ̀tá àtàrè kó tó bá gbọ́n mú wọ́n lò wọ́n sí wa o. Gbogbo àwọn nǹkan yìí láàmú sọ bí Yorùbá Nation ṣe máa tètè dé, tí ó jẹ́ wípé bá a bá tiẹ̀ tí ì kúrò ń bẹ̀ lórí constitution àbí lórí ìwé, kingdom wa ti máa wà exempted. Kingdom wa bẹ́ẹ̀ ni Sanusi Lamido ó ní kọ́tà kọ́kọ́ lé kó tó di pé Sanusi Lamido wà débẹ̀. So kingdom wa ti máa wà, ó ti máa dá yàtọ̀. Á dàbí ẹni pé wọ́n ti fi ọ̀bẹ bu Yorùbá Nation kúrò nínú kínní. Mo gbọ́ wípé ní ilẹ̀ Yorùbá kan náà ní Ọ̀yọ́, there is a kingdom lọ́yọ̀ọ́ tí wọ́n ti ń ná owó tiwọn. Lóòótọ́ kò ń ṣe tender, kò ń ṣe tender currency o, kò ń ṣe tender paper, but wọ́n ní wọ́n ní bí receipt, bí invoice tí ọba wọn máa ń bí ọba wọn ní bí CBN. Tírú yẹn bá lè ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, kò sí bá a ṣe lè organize ara wa. I need organization. Ìpìlẹ̀ yẹn a dẹ̀ gbọ́dọ̀ mójútó, torí Bíbélì sọ, ó ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, ó ní kí lolódodo lè ṣe? Ìpìlẹ̀ sì ni ọ̀rọ̀ lé. Ẹni tí ó bá kọ́lé yóò ṣe ìpìlẹ̀ rẹ̀ dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, mo nílò kẹ́ bá ń ṣe nǹkan kan. Ẹ lọ sórí YouTube, kẹ́ ẹ lọ search fún Ọ̀gbẹ́ni Bobby, òun lorúkọ channels mi. Ẹ subscribe, I'll be glad to have you there. Mo ṣe live show ń bẹ̀ lánàá, n ò rí èèyàn wò mí. Ẹ jọ̀ọ́, mo nídìí yín, ẹ ṣàánú mi lórí YouTube, pàápàá jùlọ àwa tá a wà nílùú òyìnbó. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó fún mi ní star o. Ẹ n ò lo gloves sọ́wọ́, ọwọ́ tí mo fi gbé fóònù, òtútù ti mú mi. Ọ̀rọ̀ sì pọ̀ tó yẹ á sọ, ṣùgbọ́n á sọ yòókù di ìrọ̀lẹ́. Eré lọ́jọ́ ìsinmi, kí n mọ́ gba gbogbo àsìkò yín. Bẹ́ẹ̀ bá ráàyè ń rọ̀lẹ́, bí n bá wo orí Facebook, tí n bá rí pé àwọn èèyàn pọ̀ ń bẹ̀, á continue lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwa náà ń ṣèwádìí àsinmi bí a ṣe máa máa ṣe awareness and the way forward.
Kí ló dá wa dúró? A mọ̀ pé ńgbà tí wọ́n ti fi Sunday Igboho ṣàṣàhámọ́, ó dá wa dúró, fà wá sẹ́yìn. Ṣùgbọ́n tó sì tún ti jáde yìí lóòótọ́, àtún ní ti Sunday Igboho síwájú wípé ó yá mọ́ tún jó lọ àwọn ẹ̀yìn rẹ̀ ń tá a ṣe fún un. Ẹ mọ̀jà tún ṣerú ẹ̀ mọ́. Ẹ jẹ́ kó náà kó wà nípò àgbà, kó wà nípò ibi tí ó tiẹ̀ ti jókòó ríran dáadáa. Ó dàbí àwọn ọ̀rọ̀ àwọn tí ń gbá bọ́ọ̀lù ni, tí bá ń fojoojúmọ́ wà lórí pápá, àwa tá à ń wòran la máa ń rí àwọn tó wà lórí pápá dáadáa. Ibi ni ó gbà sí, ibi ni ó gbà sí, ibẹ̀ ni ó náà bá wà lára àwa tí à ń wo orí pápá, tó náà kọ́ àwọn èèyàn sí orí pápá, yóò lè strategize dáadáa. Ẹ mọ́ sì gbàgbé nínú ọ̀rọ̀ mi pé ká mú ọ̀rọ̀ politics wọ̀. Politics is a dirty game lóòótọ́, ṣùgbọ́n a ní ìdí ẹ̀, torí inú politics ni agbára wà, agbára téèyàn fi ń ṣe ìjọba. Kò sí bó ṣe lówó tó, tó o bá ṣe ordinary chairman local government, ó lè fìyà jẹ olówó lórí ọ̀rọ̀ òfin, torí òun lòfin ó gbèsè lẹ́yìn. So ẹ jẹ́ kí a mọ̀ fi pé a kàn ń pariwo kíní, ẹ jẹ́ ká mú politics mọ́. Bá a bá ṣe bá bí ìbá ṣe pa máa ṣe bẹ̀rẹ̀ ń sìn, àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ tán nífẹ̀ẹ́ Yorùbá Nation, jẹ́ á mú wọn mọ́. Agbára ń bẹ lọ́wọ́ politician níbi tí ẹ jẹ́ ká gba reality yẹn. Reality tá a wà Nàìjíríà nìyẹn sìn, politician ló lágbára. Bá sì ní kí Sunday Igboho rè é join politics lọ́la báyìí, ara wa yìí náà la sọ pé ó ti dáwọ́rú, pé ó ti rè é join politics. Àwa máa fún yín láwìí anezo in case ẹ bá gbọ́ wípé join politics lọ́la, àbó ṣe nǹkan kan, kò ní nǹkan kan ṣe o. A nílò politicians tán nígbàgbọ́ nínú Yorùbá Nation, torí inú politics lágbára ìjọba wà. Eléyìí tá à ń bẹ̀ wọ́n, tá à ń bẹ̀ wọ́n, tó ń fi wá pa yìí, kálá ní politicians tó pọ̀ tó dẹ̀ believe nínú Yorùbá Nation ní àní ní wàhálà tó yìí. Láti orílẹ̀-èdè Congo Brazzaville, yeah, Congo náà ni. Ẹ mọ̀ jẹ̀gbádùn lọ. Suleiman Akanji, Yorùbá ń bẹ ní country yẹn náà, Yorùbá ń bẹ ń bẹ. So mo sì gbọ́ pé nígbà tí bàbá wà láhàámọ́, àwọn Yorùbá tó wà ní Togo, wọ́n gbìyànjú fún Sunday Igboho, ìgbìyànjú tọ́pọ̀lọpọ̀ àwa Yorùbá Nàìjíríà ò lè ṣe. Wọ́n dìde, wọ́n dìde. So kò tí ì pẹ́ jù o. A need the politicians o, a sì ní ìdí ìpínlẹ̀ Èkó. Èkó lásán ti tó di country. Èkó lásán ó ti tó di country. Adẹ ti sọ àwọn ìpèníjà tá a lè ní lánàá àbí ǹjẹ́ta la sọ. Àwọn tí ń yá wa lówó, wọn ò fi àpín. Àwọn tí wàá fẹ́ ra gáàsì lọ́wọ́ Nàìjíríà, wọn ò fi àpín. Pínpín náà sì rèé, àjọ pín gáàsì, àjọ pín epo ni. Bẹ́ẹ̀ ni àjọ níní, àjọ pín ní. Bá a bá sì wo gbogbo orílẹ̀, gbogbo state Yorùbá tó ń ṣe dáadáa jù lẹ́yìn Èkó, Ìbàdàn tún ló ṣe dáadáa. Àwọn yòókù ṣe ń gbéra díẹ̀ díẹ̀ ni. Lẹ́yìn Èkó, Ìbàdàn náà tún mọ̀ dáadáa láti ní outside world. Àwọn yòókù ṣe ń gbéra díẹ̀ díẹ̀ díẹ̀, ó tiẹ̀ nira díẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fọkàn sọ̀rọ̀ politics o. Censor, ká mọ́ fi ṣe é, ká mọ́ fi censor ṣeré o. Oòrùn tí ó wà ní ìta yìí, ó tó aṣọ gbẹ o. Bó tiẹ̀ jẹ́ pé òwe ni mo fi pa, oòrùn tí ó wà ń ta ń bì kò gbẹ nǹkan kan. Òtútù ń ṣá mi lọ́wọ́ tí mo fi mú fóònù mi. So kò ní jù báyìí lọ ẹ̀yin èèyàn mi. Bí mo tiẹ̀ ṣe fẹ́ máa lọ làwọn èrò tún ń pọ̀ sí i. Ṣé ká mọ́ ìlọ ni? Níbo ni mo lè gbé fóònù sí kí n tọwọ́ bàpò? Gbogbo gègèrè ìdí nínú romi, ó yẹ kí n wá oògùn àgbo lò. Ọ̀yọ́ mo dẹ̀, ẹ bá ń send àgbo jẹ̀dí o. So mo lérò pé gbogbo ntẹ́yìn náà bá ní ẹjọ́ tí a lè tún fi kún un. Ṣé ẹ mọ̀ wípé n ò lọ́gbọ́n kankan tí mo dá ní àjọ ń ọgbọ́n yín náà ni mo mọ̀ yálò. Èmi ń yọ́gbọ́n lò ní, n ò gbọ́n. Gbogbo orí mi, owó nìkan ni mò ń rò, n ò gbọ́n kankan. Ọgbọ́n yín ni mo mọ̀ fi sọgbọ́n yín lẹ̀ ń jíńjà mi, yóò sì dáa fún yín. Ẹ jẹ́ ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí i. Láìsí ẹ̀yin, kò sí nǹkan kan tí mo fẹ́ dà ń bí o. Ìran kan ń lọ, ìran kan ń bọ̀ sí ni.
Làbákẹ́ Hasan, Yorùbá Nation will stand, yóò dáa fún yín. Adé Ìtàn Adégbóyèga, good afternoon o. Aret Bukola, ah, ìyá mi dáadáa, á dáa fún yín o. Yes o, justice for Mohbad, á dáa fún yín. Babatunde Ọlátúnjí, I cite you. Ọ̀nàkọ̀yà Prince Adétúnjí, God bless you. Tèmi John, lágbára Ọlọ́run, àṣírí àdúrà yín yẹn, ẹ ṣe typo ń bẹ́ o. Àṣírí ò ní tú ni o. Aret Bukola, justice for Mohbad, n tó kàn ya wa nù. Ǹjẹ́ ọ̀rọ̀ náà ò wá padà di pé ká ṣe sùúrù báyìí? Like I used to say pé àfi sùúrù sórí ọ̀rọ̀ Mohbad nìyẹn, sùúrù náà la ṣe o. Kí ni kí n mọ̀ jẹ́ báyìí o? Wàkódì wé wàkìlù wàkódì ọ̀nà náà ni ọ̀nà tó rọ̀nà ìyè. I stand with Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, ká sì mọ̀mọ́ fira wa ṣe yẹ̀yẹ́ mọ́. Àìmọye àwọn èèyàn ni mo rí tán ń tàbọn ní ìsìn tán fẹ́ ṣèbò, ṣùgbọ́n ká mọ̀mọ́ fira wa ṣe yẹ̀yẹ́. Bá a bá tàbọn èbó, ẹ ń bá wà lú èbó ní ìsìn yọ mọ̀ pé kò sí bó ṣe gbé èbó tó ó lè gbọ́ tó àwọn tó lé èbó gan, wọ́n tún máa fi ọ́ ṣe yẹ̀yẹ́ ní, pàápàá jùlọ àwa Yorùbá tá a ní H factor. Àìmọye àwọn nǹkan ló pronounce tán mọ̀ wọ̀ báyìí pé kí ló ń sọ, sọ fẹ́ dá lérú ni. Sọ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbédè wa lárugẹ, ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa lédè. Yorùbá Nation bẹ̀rẹ̀ láti inú yàrá wa o. Ìwọ tó o bá sọ pé ọmọ rẹ ò gbọ́dọ̀ sọ Yorùbá, àfi èbó àfi èbó, àní kó mọ̀ ṣe èbó o, ṣùgbọ́n mọ̀ gbé bó o ṣe ń pariwo èbó náà ni kó ọmọ pariwo Yorùbá. Àwọn ọmọ mi ò lè dá sọ Yorùbá, wọ́n sì wà Nàìjíríà, wọ́n wà lọ́sùn State, wọ́n wà ní Èkó, wọ́n wà ní Èkìtì, wọ́n lè dá sọ Yorùbá tán. Ìwọ wá jáde, ìwọ òbí, òun pariwo Yorùbá Nation. Ilé láti kẹsàn-án ròde náà. Nígbà tó bá ti ń sọ fún àwọn ọmọ ẹ̀ kán máa di second citizen nínú ibi tán ti yẹ kán jẹ́ first citizen, tó ní kán mọ́ pèdè elédè, à ìwọ gan ò ní yóò nígbàgbọ́ nínú Yorùbá Nation nìyẹn. Kí wàá ní Yorùbá Nation tó ń pariwo kiri? Mo mi fẹ́ wojú yín ni o, torí mo kò bá ọ̀pọ̀lọpọ̀ yín wí. Àwọn ọmọ yín ò gbọ́ Yorùbá. Bẹ́ẹ̀ mi ò bá gbọ́ Yorùbá, ṣé mo lè sọ Yorùbá báyìí? Àwọn ọmọ yín ò gbọ́ Yorùbá. Bẹ́ẹ̀ náà lọmọ ọmọ mi tẹ́ ń wò ó yóò sọ Yorùbá, ṣùgbọ́n tátà tagataga náà ni o, ṣùgbọ́n ó gbọ́. Ẹ jẹ́ káwọn ọmọ yẹn máa sọ Yorùbá ọ̀kan gbọ́ dáadáa, àsìn kan gbọ́ dáadáa. Àwọn òyìnbó wa ń kọ́ Yorùbá ní Nàìjíríà o. Wọ́n ń lọ yunifásitì láti wá ṣe Yorùbá. Ara ibi tí a ti máa fún Yorùbá Nation ní values nìyẹn o. Ẹ mọ́ sì jẹ́ kán mọ́ tàn wá jẹ mọ́. Ẹjọ́ èmi tí ẹ fẹ́ kí wọ́n rí true true picture of how much we are. Ibẹ̀ ni dominance ti máa ń wà. Tán bá ti gbọ́, tán bá ṣe census sí, tán gbọ́ pé Yorùbá pọ̀ ju ẹ̀yà yòókù lọ, ẹ máa rí bí àwọn arábí ṣe máa tán máa mellow, wọ́n máa mellow ní bẹ̀ tí wọ́n gbàgbọ́ pé àwọn pọ̀. Wọ́n dẹ̀ pọ̀. Òjòrò náà ń ṣe òjòrò. Wọ́n kọ́ àlù àwọn àlùmọ́jèrì, wọ́n máa tẹ̀ka, wọ́n máa tẹ̀ ìmọ̀, á tún mú wọn wọlé, wọ́n á tún tẹ̀ àwọn ẹlẹ́lẹ́hàá, wọ́n á borí. Wọ́n bá ti borí tán wọlé, ọkùnrin á tún lọ gba mask, òun náà á tún borí. Ẹ̀ ní mọ̀ pé ẹni tó ṣẹ̀ tẹ̀ka ní ìsìn ni. Ààrẹ Tinubu, ẹ ṣe dáadáa o, ẹ ṣe eré o. Bóyá káwa náà sì mọ wọ ẹ̀há tán bá ti fẹ́ bẹ̀rẹ̀. Àwa ò ká kí àkàn kì í síndìí mọ̀dàrú ní àmọ́ mọ̀gòmọ́gò ṣe, ṣùgbọ́n wọ́n ti fẹ́ kọ́ wa. Bóyá káwa náà rèé mọ̀ ṣe ha tí census bá fẹ́ bẹ̀rẹ̀, ká mọ̀ wọlé, ká mọ̀ jáde, ká mọ̀ change ẹ̀kú, àbí káwọn eléégún wa náà, àbí káwa náà wọ́n máa lo eégún, kéèyàn kó wọ́n máa lo àgọ́ kó máa fi ẹ́. A fẹ́ ṣe electronic kínní, wọ́n máa lo màgòmágó. A fẹ́ ṣe voters card, wọ́n máa lo màgòmágó. A fẹ́ orí wọ́n ṣà ń pọ̀ sí ni, àwọn náà ṣà ń pọ̀ sí i. Ìkan tí ẹ̀ jáde nínú ẹgbẹ́ wọn tó ní 160 million làwọn kí Tinubu tó wọlé, tó ń brag pé àwọn 160 million, láì tí ì ka àwọn Fúlàní àárín wọn, pé gbogbo Fúlàní àárín àwọn 40 million, gbogbo ẹ̀ jẹ́ 180. Mélòó sì ní Nàìjíríà? Gbogbo wa jẹ́ 218, 218 million ní estimation tá a jẹ́ báyìí báyìí lọ́wọ́lọ́wọ́. Ẹ bá ń yọ 160 kúrò nínú 218, ó kù 58 million. So ó túmọ̀ sí pé 58 million yẹn á pín láàrin Yorùbá, Ìgbò, Ìjọ, Ibibio. Àá, kí ló dé?
A dẹ̀ ń wòran, wọ́n dẹ̀ ń sọ náà, ẹrù pọ́n fi ń sí é ni. Ẹ jẹ́ káwa náà bẹ̀rẹ̀ sí ní tẹra mọ́ àwọn kíní. Ibi tágbára wà nìyẹn o, ibi tágbára wà nìyẹn. Àwa lómi lẹ́yìn ẹja àwọn ará bí o. Bómi bá ti tán lẹ́yìn ẹja, ó tán fẹ́ja nu o. Ọjọ́ tí Yorùbá bá padà lẹ́yìn Haúsá, Nàìjíríà pinnu. Láwọn bàbá bàbá, ọjọ́ tán bá fi decide láti padà, ọjọ́ táwùsá náà bá sì láwọn ò bá Yorùbá ṣe mọ́, ọjọ́ yẹn ni Nàìjíríà máa pín. Ṣùgbọ́n ẹ jẹ́ á máa rántí pé expiration date, kí ẹ mọ̀ pé gbogbo product ló máa ń expire. Expiration date ti orílẹ̀-èdè Nàìjíríà ti súnmọ́ tòsí o, torí mo mi ò gbọ́, mi ò gba gbàgọ̀ mọ́ fi mi ò jẹ gbàgọ̀ àbí báwọn yẹn ń pòwe yẹn mọ́ fẹ́ gọ̀ lọ̀ mí. A ti fi ẹ̀gọ́, a bá fẹ́ sòótọ́, a ti fẹ́ ẹ̀gọ́ lọ àwọn ọmọ Ìgbò pọ̀ jù. Ọjọ́ kan á sì jẹ́ ọjọ́ kan tá a bá ti súnyàn kò giri, òun náà yarí ni pé kí ló dé sẹ́yìn nìkan náà bí orílẹ̀-èdè yìí fún kẹ́ ẹ mọ́ jẹ ìjọba, kẹ́ ẹ mọ́ jẹ ìjọba, kẹ́ ẹ mọ́ jẹ president, ẹ̀yin nìkan ni, ẹ̀yin nìkan ni. Ọjọ́ kan wọn á yarí tó jẹ́ wípé àti Yorùbá àtàwùsá gan wọn ò ní lè rí nǹkan kan ṣe sí mọ́, pé òótọ́ yóò hàn gbangba gbangba pé ti fìyà jẹ àwọn aráàbí jù. Ẹ jẹ́ kíkan nu wọn náà débẹ̀. Wọn sì fẹ́ kán débẹ̀ torí wọ́n ti mọ̀ pé tó bá débẹ̀, wọ́n máa pín. So tèmi ṣe mọ̀ wípé ọjọ́ expiry date tán kọ sára product tó jẹ́ Nàìjíríà ó ti dé tán. Mo sì mọ Tinubu dáadáa, aráalé wa ni, amọ̀ra wa. Ohun tó fẹ́ dà náà ló ti dà, kò lè dọ́lọ́hun, yóò tó sú orúkọ. Ó fẹ́ forúkọ yan gan ni, ó fẹ́ fi láwọn kan lójú ní pé sẹ́ẹ̀ afọbajẹ lòun, òun náà fẹ́ jọba, ó sì ti jọba, ṣùgbọ́n kò lè dọ́lọ́hun. Tó bá ti jẹ́ tán ní ìsìn, bóyá orí rẹ̀ ni, bóyá òun ni ó tún fẹ́ gba ipò last president ní Nàìjíríà, torí bàbá yẹn like àwọn, ó like kó mọ break record. Inú mi ó dùn tó bá lè break irú record yìí, kó kàn ní ah, tó kàn jókòó wò lọ́jọ́ kan pé ó dáa, ṣé bí mo ti jẹ ààrẹ tí mo fẹ́ jẹ, mo ti fi dán wọn lójú báyìí, kí ni mo tún fẹ́ dànà o? Ìwà áńgẹ́lì tí ń kọjá ní ìsìn, ìjọ ọba ń fi sí Tinubu lọ́kàn pé kó tiẹ̀ ní kó lóun náà fẹ́ di, òun fẹ́ parí gbogbo ẹ̀ síbẹ̀, kó wọ́n sẹ́lòmíì lẹ́yìn òun mọ́, kó máa sọ nínú ìtàn pé ta ni ààrẹ tó kẹ́yìn ní Nàìjíríà, kó máa ní Tinubu ni, Tinubu ni. À ó lè ṣe alágbára rẹ̀, Ọlọ́run fún lágbára yẹn, yóò sì fi pé àwa ni. Bó bá ṣerú ẹ̀, yóò fi pé wa ni. So gbogbo àwọn nǹkan tẹ̀mí máa ń rò nìyẹn pé ah, ó ń jọ gàtẹ́, kò jọ gàtẹ́ o, irú nǹkan báyìí lè ṣẹlẹ̀. Ah, bàbá tó jáde tó lóun ló kàn, ah, ó lè dọ̀la kó ní òun náà, òun ló tún kàn báyìí, òun ò fẹ́yàn kankan mọ́ kó ṣe ààrẹ mọ́. Ẹ ṣeun ṣeun, wọn ní ẹ ṣíà. Yorùbá is the answer o, pé òun ò fẹ́yàn kankan kó ṣe ààrẹ mọ́, òun ni òun fẹ́ jẹ́ kó wà ní ìwé ìtàn pé òun ni ààrẹ tó kàn Nàìjíríà. Á jẹ́ pé àwọn bàbá wa ṣiṣẹ́ tọ̀nù, àwọn bàbá wa ti ṣiṣẹ́ tọ̀nù, yóò sì dáa bẹ́ẹ̀, torí fúnra rẹ̀ ni ó mọ̀ gbégbèsè wípé kíkiní kó tán síbẹ̀, kó tán bẹ́ẹ̀, pàápàá jùlọ lẹ́yìn ọdún 4. Báwa náà bá sì ti ṣiṣẹ́ tọ̀, ẹ jẹ́ á ṣiṣẹ́ tọ̀ kínní yìí o. Ẹ̀yin bàbá bàbá wa, ẹ ṣiṣẹ́ tọ̀ o. Ọgbọ́n là ń fún yín yìí o, ẹ ṣiṣẹ́ tọ̀ o. Gbogbo ibi tẹ́ ẹ bá kó kínní yín pamọ́ sí, àwọn agbára tẹ́ ẹ jogún látọ̀dọ̀ àwọn bàbá yín, ẹ bá wa ṣiṣẹ́ tọ̀ báwọn. À bí Yorùbá Nation là ń sọ, ẹ mọ̀jà máa fẹnu polongo oògùn mọ́, ẹ mọ̀jà máa fẹnu polongo oògùn, ẹ jẹ́ kó oògùn polongo ara rẹ̀. Bẹ́ẹ̀ ni, torí bó ṣe ń lọ yìí, bá kò jọ wípé nǹkan ń yàtọ̀, kò jọ pé nǹkan fẹ́ yàtọ̀. Wọ́n gbìyànjú títí títí lórí náírà, isa ó tún ti fìdí rẹmi ní ìsìn. Àtúnwòye tá à ń ṣẹ́ dọ́là lánàá, tá à ń ṣẹ́ euro sílé, ó tún ti gara. Kò jọ pé àwọn ará abí tó wà lẹ́yìn kínní, ẹni tó wà lẹ́yìn ẹ̀fà jèjé lọ, àwọn tí ò fẹ́ kí Nàìjíríà ó lójútùú pọ̀ o, àwọn tó jẹ́ pé ẹ sáà mọ̀ devalue náírà yín ni wọ́n pọ̀ dáadáa. Tó káwa náà yá mójú kúrò nù pé kinní kan Nàìjíríà ó di paradíṣe lọ́jọ́ kan. Àwọn ará bí òní jẹ́ ó di o. Ká tiẹ̀ gbàgbé àwọn ogun tilé, ogun ìta ó pọ̀. Ibi tá a wà yìí, ìlú tá a wà yìí, wọ́n ò fẹ́ kí Nàìjíríà ò da. Ìlú tá a gan wà yìí, Kò sílùú èbó tó fẹ́ kó dáa fún Nàìjíríà, pàápàá jùlọ láwọn tó ń jẹ́ǹdì mọ̀dàrú ń bẹ̀. So ẹ jẹ́ àgbàgbé pé àwọn Tinubu kan àbáwọn kan ló wà ń di ọ̀rọ̀ Nàìjíríà ní òjò dáa o. Àwọn tó wà ń di ọ̀rọ̀ Nàìjíríà tí òjò dáa, àwọn tó wọ́n pọ̀ ń ta. Sáwọn tó wá ra gáàsì lọ́wọ́ wa, tó fẹ́ mọ́ gba gáàsì wa ní ìsìn, sáwọn ni ó ní kí Yorùbá kan lọ kó pínyà? Wọn tiẹ̀ ní jẹ́ ó dénú agenda. Irú wọn náà làwa náà sì ń pariwo pé ẹ kàn tiẹ̀ recognize wa. Tá ń sọ fún yín pé United Nations fẹ́ recognize yín, wọ́n bá èrè recognize yín, wọn tá ń fẹ́ ta gáàsì fún wọn, wọn fẹ́ kó dàrú. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ní Niger Republic, tó wọ́n kàn gbàjọba, tó lógun kàn gbàjọba, ó affect wọn náà. Torí ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo kólógun gbàjọba Nàìjíríà, wọn ní jẹ́ ó ṣeé ṣe Nàìjíríà, torí Niger ò lọ́rọ̀ epo tán nídìí, wọn ní gáàsì tí wọ́n nídìí, ṣùgbọ́n wọ́n kàn fẹ́ gba ọ̀nà Àbújá, torí tán bá gba Niger padà sí Europe, tán bá gbé kínní yẹn gba Niger, ó máa yá bí ìgbà tí èèyàn ń lọ sí kínní ni, téèyàn ń lọ Third Mainland láti Maryland lẹ́kọ̀ọ́ tó ń lọ Third Mainland. Tó bá lọ gba ọ̀nà Ìkòròdú, Ìkòròdú Road, wàá kó sí hold up. Ó kẹ́ jẹ́ ń fi wé láti Ìkòròdú pé òun lọ sí Third Mainland, òun lọ sẹ́kọ̀ọ́, àbó òun lọ sí Lẹ́kì. Nínú kó gba orí omi, kó gbé boat gborí omi, àti kó lọ gba, kó gbé mọ́tò kó lọ gba Ìkòròdú Road, èwo ló yá jù ń bẹ̀? So ohun táwọn náà ṣe nìyẹn pé káwọn gbé gba Nìjẹ́, ṣùgbọ́n Nìjẹ́ ológun ti gbàjọba ń bẹ̀. Àwọn ará bí òkè tírú ẹ̀ bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, Yúróòpù òkè wọ́n jọ omi lójú. Irú ohun tó ṣẹlẹ̀ níjẹba fi lè ṣẹlẹ̀ Nàìjíríà. So àwọn náà ò ní fẹ́ ó ṣẹlẹ̀. Nàìjíríà sì gbọ́n láàrin gbogbo àwọn country. So gbogbo àwọn kìíní ló yẹ ká máa rò pọ̀, ká máa yọ kúrò, ká lè fi mọ ibi tí ìṣòro yàtọ̀ sí ìṣòro ó jẹ mí lẹ́sẹ̀, kò jẹ mí lẹ́sẹ̀, ọ̀tẹ̀ ló ń ṣe, o ò fẹ́ràn Yorùbá Nation. Àìmọye àwọn ọmọ Yorùbá Nation tí ń yín mú sí abá ṣe ń sọ̀rọ̀ Yorùbá Nation. Ìyá mi dáadáa, tí n bá ti gán ní yín, inú mi á máa dùn. Umar Saheed yóò dáa fún yín mọ̀. USA number one, bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ wọ́n ti ẹ̀ farapamọ́ ní tiwọn, wọ́n pa ní tiwọn, USA farapamọ́. Both is faster. Ẹ ṣe Oyindamola Àníkẹ́ White, ẹ fún mi ní díẹ̀ nù white yín o. So USTS farapamọ́, ṣùgbọ́n ẹ bá ń dárúkọ France níbi táwọn olórí wa máa ń sá lọ. Even Tinubu ní ìsìn, kó tó lọ USA yóò kọ́kọ́ dé France, àmì kó tó lọ UK yóò kọ́kọ́ dé France. Kẹ́ ẹ bá mọ̀ wípé ọwọ́ wẹ ọwọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà, ọwọ́ ti wọwọ́, ọwọ́ kan ọwọ́. So ogun lé àtogun ta ní Yorùbá Nation ń jà o. Gbogbo àwọn forces tó ń come together lélẹ́yìí tó fi ń dàbí ẹni wípé Yorùbá Nation. So nídìí èyí, àwa náà ń láti kúrò nínú ojú tó fi ń wò wá. Nígbà tí àwọn ará Èkó bá ń fojú wípé àwọn tó ń ṣe Yorùbá Nation, pé aráàlú òkè nìkan ló ń ṣe Yorùbá Nation, imagine. Adẹ̀fẹ́ kúrò Yorùbá Nation, adẹ̀ nídìí Èkó. Ẹni tó bá sọ fún yín pa nídìí Èkó, irọ́ náà ń pa. Èkó nídìí wa, àwa náà nídìí wọn. Gbogbo ọ̀nà tá a bá gbà, a sì bá ti la nídìí Èkó tó yìí, ta ló di Èkó mú? Bó tiẹ̀ jẹ́ kó ti dà rẹ, ta ló sì di Èkó mú dọ̀là? Ẹ̀dá ń lóhùn. Ta ń di Èkó mú? Ẹ gbàgbé gbogbo àwọn ọba yẹn o, ọba kọ́ là ń sọ o, ṣùgbọ́n ta ló di Èkó mú dọ̀là? Ẹ bá tètè dáhùn, ó dáhùn o. Ta ló di Èkó mú dọ̀la? Ẹ̀yin èèyàn mi, Tinubu náà sì ni. Ẹ gbàgbé pé gómìnà kan ń jẹ́ kínní ń bẹ̀ ń wo sanwó kínní. Tinubu ló di Èkó mú dọ̀la. Tinubu dẹ̀ rèé, kò tí ì gbé kò tí ì fara mọ́ Yorùbá Nation ni. Àwa la máa ṣiṣẹ́ tọ̀ ọ́. Tá a pé ibi inú igbó tí mò ń súnmọ́ ìgàn, ó tún tutù ń bí ju ìta lọ. Àwa la máa ṣiṣẹ́ tọ̀. Jẹ́ ń bọ́ sí atẹ́gùn tí ń fẹ́, jẹ́ mọ́ relé. Ká mọ̀ sọ gbogbo ọ̀rọ̀, ká mọ̀ sọ lẹ́ni, ká mọ̀ fi pamọ́. So Bẹ́ẹ̀ ni o, Tinubu náà ni o. So bá a bá ilé mú Tinubu mọ́lẹ̀, á jẹ́ pé Yorùbá Nation ayé ti dá a dénú o. A sì ní ọdún 4, a ní grace ọdún 4, sódà tó bá máa padà wá, tó bá jẹ́ kó sì fẹ́ ṣe ọdún 4 sí i, tèmi ò tiẹ̀ lérò pé bàbá yẹn lè fẹ́ ṣe bó ṣe lóun lójú kòkòrò tó yẹn, ó lè má fẹ́ ṣe, ó lè má fẹ́ ṣọdún 4 míì. Ní tó fẹ́ gbà ló ti fẹ́ gbà ẹ́. Èmi mọ Tinubu débẹ̀ ẹ́, tó bá ti lóun fẹ́ gbà nǹkan, tó bá ti rí gbà. Owó sì ń wọlé fún baba lẹ́kọ̀ọ́ lẹ́ ń sọ yìí. Owó ìyá owó kọ́ ló ń jẹ bàbá. Wọ́n bá jẹ́ pé inú owó ló tún wà ní ìsìn. Gbọ́n tá à ń sọ ni wípé gbogbo ambition, gbogbo connection tí bàbá fẹ́ dà, gbogbo agbára tán fẹ́ ní, òun náà ti níhùn. Kò sí nǹkan kan lẹ́yìn president Nàìjíríà, kò sí tó fẹ́ dà mọ́. Bàbá ti kọ́kọ́ di afọbajẹ́ kó tó di president. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, téèyàn bá di president tán, lẹ́yìn ìgbà yẹn ó yẹ kó wá di afọbajẹ́ ni. Ṣùgbọ́n Tinubu ti dáfọbajẹ́ long time ago kó tó wá di president. Ṣé tó bá di president tán, afọbajẹ́ ló fẹ́ padà lọ di? Kó lè dì í, kí ló fẹ́ fi ṣe? Ìgbà kan náà ń gbé rumour pé Ọbásanjọ́ òun ló máa jọba, Òwu ló máa ṣe ní bàbá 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 tó ti mọ̀ wípé bóun bá jọba, àwọn olóṣèlú ló máa máa gbà ń káàkiri. So àwa náà níṣẹ́ ṣe o. Ẹ jẹ́ ká mú iṣẹ́ ṣe, ká kúrò nídìí wípé kán mọ́ fojú àwọn tí yóò kàwé, torí bó bá ti ń sọ Yorùbá nísìn, ah, a níṣẹ́ ṣe o, a níṣẹ́ ṣe gidi. Wọ́n sọ àwọn kan ń wo program yìí báyìí, wọ́n love, wọ́n máa love mi látọ̀kan, wọ́n máa love, ah, ní bọ̀bọ̀ ìyá wọn ti rí bó ṣe máa ń ṣe, ìlú òyìnbó ló wà, ṣùgbọ́n tó bá ti gbọ́ tí mò ń sọ̀rọ̀ Yorùbá báyìí, wọ́n máa tibẹ̀ pa ni, because ọmọ Yorùbá dẹ̀ ni wọ́n. Wọ́n máa fojú wo pé ẹni tí ò bá ti lè sọ òyìnbó lórí program ẹ̀ pé kò mọ̀wé. A ní láti túra wálẹ̀ o. Sọ Yorùbá, ó sọ èbó, ìyẹn ò túmọ̀ pé ó mọ̀wé o. Ọgbọ́n pọ̀. Tó o bá ti sọ òyìnbó ń sìn, wọn àti ìgbà pé ó lọ́gbọ́n lórí. Wọ́n bá rí tán ń bú Sunday Igboho ń gbà míì, kò tiẹ̀ lè sọ òyìnbó, kò lè ṣe. Ṣé òyìnbó ló fi ń ṣe ogun tó ń ṣe yẹn? Inú yín tó lè sọ òyìnbó mélòó ló lè pe èèyàn 10 pé ẹ̀ ń sọ ń bì kan tán máa dá lóhùn pẹ̀lú òyìnbó wèrè tẹ́lẹ̀ ń sọ káàkiri? Ẹ mọ́ sọ òyìnbó ń bí o, tẹ́ ẹ bá fẹ́ ń bínú sí inú tiẹ̀ tí ń bí mi already. Wọ́n bá ti sọ òyìnbó ń bí, wọ́n bínú gidigidi sí i. Ẹ jẹ́ ká gbé Yorùbá lárugẹ. So ẹni tó bá ń pariwo Yorùbá Nation, tó ní káwọn ọmọ ẹ má sọ Yorùbá nù lé, hypocrite ni ẹ, hypocrite. Ẹ ń bá wa gbóyìnbó jù Nàìjíríà, kó jẹ́ ń ṣe interview fóun lóyìnbó, yọ mọ̀ bóyá mo gbé ìbọn àbí wọn gbọ́. Èmi sì rè ń ràn wọ́n bí wọ́n bá ṣe ta wọ́n ta ẹni tí búlẹ̀, ẹni tí ọfà rẹ̀ bá bà lọ́ba o, wọ́n ta mọ̀nà ká ẹ̀ náà mọ̀ tijú sí èbò torí kíni tí ì ṣe nígbà tí jẹ́ pé mò ń sọ Yorùbá tó jẹ́ tèmi gan mọ̀ mọ́ tàbọn. Wọ́n gbọ́ Yorùbá táwọn kan náà mọ̀ mọ́ tàbọn tí mo ń lọ lẹ́nu mi Yorùbá, màá wá sóyìnbó, ẹ wà ní ó ṣe lọ lẹ́nu mi, mo ṣe tàbọn. Ẹ ń bá ọba Solomon yóò dáa fún ọ. Ọba Solomon àìgbé èbó rẹ̀, ẹ wo bó ṣe lọ́nú ayé láàrin ẹ̀yin tẹ́ gbé èbó. Wọ́n mọ̀ fèbó dára rẹ dúró. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣeun ṣeun o. Ẹ mo dúpẹ́ tẹ́ bá mi ṣe program. Ẹ má gbàgbé bó ṣe é ṣe kó jẹ́ pé lálẹ́ orí YouTube láti máa ṣe program. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ wà ń bẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ MTN ní gbogbo nǹkan tó ń jáwó yín náà ní àmọ́ Nàìjíríà. Ṣùgbọ́n wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ yáwó lọ́wọ́ MTN, wọ́n lẹ́ MTN ti wọ́n náà ti san, wọ́n ní Davido ti san gbèsè yín. Ṣé lóòótọ́ ni wọ́n ní Davido ti san gbèsè yín? Ẹ mọ̀ tanra yín o. MTN ti sọ wípé system ló wọ ẹ̀rọ o. Wọ́n ní system àwọn ló wọ ẹ̀rọ o. Ẹ yá tètè mọ retí wọ́n tó jẹ́ 4,000 tó bá ń bẹ̀ mọ́, tó náà ti clear ẹ̀, tó tún lọ ń yá mi. Àwọn kan tó lọ sáré yá owó pé nígbà tán ti clear àwọn kan, àwọn kan ti clear kínní, káwọn sáré yá owó kán lè clear. Ẹ má tanra yín o, system wọn ló ní issue o. Wọ́n ti sọ pé táwọn bá ti sort ara wọn out, oníkálukú ló máa san gbèsè ẹ̀. Wọ́n yàn yín jẹ nígbà tẹ́ bá ń bẹ̀rù àti lo data yín láti fi wo YouTube.
Wọ́n yàn yín jẹ́ ń lu yẹn. Ìwọ̀n lèmi wà lórí program àdúgbò kan tí mo gbà kọjá ń sìn ló dà pé ó súnmọ́ underground wọn ní network yẹn ṣe sá lọ, mo yà padà síbì. So àdúgbò ibi tí mo gbà kọjá ń bẹ̀ yẹn ó súnmọ́ underground wọn, mo ṣe sá padà sí bíbá ní network ṣe lọ. Network kò kàn lè sáré lọ, á ti lò ju one hour lọ lórí program látàárọ̀. Mi ò dẹ̀ lo WiFi, ìta ni mo wà, just normal mobile kìíní. Wọ́n yàn yín jẹ́ Nàìjíríà, Ọlọ́run aṣàánú wa. Ó dá, ẹ jẹ́ ká pàdé ńrọ̀lẹ́ by God's grace. God bless you, I love you all. Ẹ ṣe ẹ̀yin tẹ̀sẹ̀ dé àti parí ètò apánisílẹ̀. Olúwatóyìn Tósìn Akórèdé Afọlábí Olùsùnkànmí Ọlásùnkànmí Oyíndàmọ́lá Àníkẹ́ White, ẹ ṣé, God bless you, bye, love you.